I'm not affiliated to anybody on this social media. So I'm not affiliated to anybody on this social media. Ẹgbẹ́ abẹ́ dáhùn. I'm not affiliated. I'm only affiliated to Ọbánlá, stop ṣe bẹ́ẹ̀, Adé Buhari, Adé Tinubu, ìjọba onífolójú, ìyá oníbọ̀dà, ìyàwó àdìsẹ́ oníkan àgbè, ajáde mátànlé, ìyá àjọ tó ní certificate, ìyá ìlóyìnbó, gbogbo àwọn orúkọ àdánù yẹn, visa scammer, gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀. I'm only affiliated to that o. I'm not affiliated to anybody on this social media. Ẹ fi mí lọ́rùn lẹ̀ ní ẹjọ́ nítorí Ọlọ́run. Ìwọ tó bá dẹ̀ rí pábò sí mo fi ṣe alálàlálá. Ẹ jọ̀ọ́ o, tí ẹ̀jẹ̀ máa gbàdúrà, kí gbogbo àjọ máa gbàdúrà, kádùrá wa ó gbà. Mi ò hate ẹnì kankan o, mi ò kàn ní interest ni. Ohun tẹ́mi mi ń sọ fún mi, tọ́lọ́run bá ti ń wọ̀nù mi fún nǹkan kan, I must obey. Ẹ jọ̀ọ́, mi ò fi ṣàbòsí o. Ìwọ tó bá dẹ̀ rí pábòsí mo fi ṣe alálàlálá.
Oh my God. I can't stop laughing. Ah, my God. My God is a good God.
I'm not affiliated to anybody.
Flashback.
Èmi nìyá Lizzy Anjorin. Èmi nìyá Lizzy Anjorin.
Continue.
Mi ò hate ẹnì kankan o, mi ò kàn ní interest ni. Ohun tẹ́mi mi ń sọ fún mi, tọ́lọ́run bá ti ń wọ̀nù mi fún nǹkan kan, I must obey. Ẹ jọ̀ọ́, mi ò fi ṣàbòsí o. Ìwọ tó bá dẹ̀ rí pábòsí mo fi ṣe alálàlálá.
Flashback.
Ọmọ mi ni Lizzy Anjorin. Ẹ gbàgbé ẹ̀. Mi ò lè trade ẹ̀ fún Tókunbọ̀.
Lórí irọ́.
Láyé ń bí kọ́. Kò sí ohun tó máa pa wá pọ̀. Kémi àti Liz ká má sọ̀rọ̀ oṣù 3. Ibi tẹ́ ẹ bá ń bá ẹ máa bá mi.
Irọ́ pọ̀.
Liz, mi ò lè trade ẹ̀ fún anybody lórí social media.
Irọ́ pọ̀, irọ́ pọ̀,
Ẹ kí ni mo sọ fún yín? Ọmọ mi ni Lizzy Anjorin, ọmọ tèmi ni. Ẹ ra àǹkárá yìí, ó ló fún mi. Ṣé ẹ rò pé easy ni? Bí n bá sùn kí n máa lálàá rí, wọ́n ló ṣe oògùn sí ó pè mí. Ọlọ́run, ọmọ mi ni.
You are my honey lórí irọ́, my chocolate lórí irọ́, my sugar cane lórí irọ́, you are my onion lórí irọ́, you are my biscuit lórí irọ́, you are my pọpọ́ọ̀fù lórí irọ́, you are my rodo, you are my tomato lórí irọ́. Irọ́ pọ̀. Ó ti pọ̀ rẹpẹtẹ, ó ti pọ̀ rẹpẹtẹ, ó ti pọ̀ rẹpẹtẹ, ó ti pọ̀ rẹpẹtẹ, ó ti pọ̀ láìláì lọ́ọ̀fà. Irọ́ pọ̀, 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 irọ́ pọ̀.
At Ibrahim, this is the best part of you that I love most. May Allah continue to uplift you. Please don't mind those yeye people sending you video. Èmi kí ló kàn mí? Ẹ bá send video dọ̀tún la mẹ́jọ. Mi ò ráyè ẹjọ́. Ẹ fi mí lẹ̀. Ẹ fi mí lẹ̀. Bí mo ṣe wà ní tó bá kàn mí, màá fèsì tó bá kàn mí, màá sọ̀rọ̀ ara mi. Ẹni tó bá kan kálukú, kálukú defend rẹ̀. Mo ti sọ fún yín, ẹ mọ̀ wá, mo ti tẹ́ mọ́ fún yín. Kò sí nǹkan tó ń jẹ́ fracas mọ́. Anything tó bá ṣẹlẹ̀ lórí social media, ẹ jẹ́ kálukú defend rẹ̀. Ṣe rí ìjọ́ tí everybody bá gbé ẹnu ẹ̀ lóní sálámú, kẹgbẹ́nu yín gbálágún, ọ̀rọ̀ tí ò bá kàn ẹ̀ kó má máa ṣẹnu ṣọ̀tì ṣọ̀tì sí ìjọ́ ẹ̀ ni àlàáfíà máa wá. Mo dẹ̀ ti sọ, orí mi ló ti máa bẹ̀rẹ̀, orí àwa kan ló ti máa bẹ̀rẹ̀. Ọ̀rọ̀ tí ò bá kàn yẹn yé máa dá sí mọ́. Tí ò bá ti kàn ẹ́, má dá sí. Ohun tí mi ò mọ̀, ọ̀rọ̀ tí ò kàn mí, tí mi ò mọ̀ ń pa ẹ̀. Ṣé o bá pé nǹkan tí mo ti fi, tí mo etí mi ti gbọ́ rí tẹ́lẹ̀, àbí mo ti rí tẹ́lẹ̀, bọ̀ nǹkan tí mi ò rí, you understand? Ohun tí mi ò rí. Example kan mo fẹ́ ṣe fún yín. Ìyá Ìbàdàn, Ìyá Ìbàdàn original woman send message sí mi rọlẹ̀ lẹ́ni pé àwọn fẹ́ ginger kíní kan kíní kan. Mo wá sọ, mo ní mi ò ń ṣe business, mo ní kó pe àwọn staff mi. Mo send numbers wọn, mo ní wọ́n lè pe àwọn ọmọ yẹn. Ìgbà tí ó máa sọ̀rọ̀ ló bá ní òun pé ẹ wọ́n bí wọ́n ti parí polówó ginger tó lórí social media yìí.
Ìyá Ìbàdàn original. Wàláì, woman yẹn ó ń fi ayé ẹ̀bùrà, ó lóun ò rí rí, kò dẹ̀ rí ní kí n wá ní gbogbo nǹkan tí mò ń ṣe ní Ìyá Ìbàdàn rí. How is it possible? Ṣé mi Ìyá Ìbàdàn máa máa ṣọ́ ni? How is that one possible? Kí lorúkọ lady igọ́ tí ọmọ ọlọ́wọ́ síbí yẹn wá sí ṣọ́ọ̀bù mi? Ọmọ yẹn béèrè pé, "Màámi, ìgbà wo lẹ fi ń ráì ṣe ṣo?" Mo ní orí mi báyìí, àwọn tó ń wá ṣọ́ọ̀bù mi rí mi nà. I don't have time. I be watching what is going on social media. Kí ló kàn mí pẹ̀lú tó ń lọ? Kí gbogbo ẹni mo rí, kí báwo ni màmá ṣé orí péjì àwọn èèyàn máa ṣọ́ kiri? How will I have time for such when I have other things? Orí fóònù mi náà, staff mi ti máa dá customer lóhùn. Fóònù wọ́n máa dá customer, máa mú kìnnà, máa mú kìnnà, á dá customer lóhùn. Èyí tí ń bá mú, tí ń bá kàn, ó yá, kí n sáré fi update. Ẹ bá ṣàkíyèsí, ọ̀rọ̀ olóṣèlú lèmi ń rí jù. Tí n bá type, kí n type pé bóyá mò ń wá èèyàn mi ì ní rí, àbí kéèyàn send video sí mi, kí n wá ní Ìyá Ìbàdàn ṣọ àbòsí o, Ìyá Ìbàdàn ló mọ̀ pé mò ń ta ginger.
A few minutes later.
So I'm not affiliated to anybody on this social media. Ẹgbẹ́ abẹ́ dáhùn. I'm not affiliated. I'm only affiliated to Ọbànlá, stop ṣe bẹ́ẹ̀, Adébuhari, Adé Tinubu, ìjọba onífolójú, ìyá oníbọ̀dà, ìyàwó àdìsẹ́ oníkan àgbè, ajáde mátànlé, ìyá àjọ tó ní certificate, ìyá ìlóyìnbó, gbogbo àwọn orúkọ àdánù yẹn, visa scammer, gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀. I'm only affiliated to that o. I'm not affiliated to anybody on this social media. Ẹ fi mí lọ́rùn lẹ̀ ní ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Ẹ fàdé mi dé mi lórí. Mo bẹ̀ yín ni, mo bẹ̀ yín ni, mo bẹ̀ yín ni, mo bẹ̀ yín ni o. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo bẹ̀ yín, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. China mo wà. Ẹ jẹ́ n oko àárù mi lọ díẹ̀díẹ̀, oko àárù mi, kí n ro àárù mi. Ẹni tọ́rọ̀ bá kàn, ẹ jẹ́ kẹ́ni tọ́rọ̀ bá kàn kó yanjú ọ̀rọ̀ ẹ̀, kí kálukú yanjú ọ̀rọ̀ rẹ̀. Mo dẹ̀ bẹ̀ yín, ẹ fi mí lẹ̀. Kí ẹ má dárúkọ mi lórí program anybody. Ẹni kankan má dárúkọ mi mọ́ o. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ fi mí lẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni, ẹ fi mí sílẹ̀. Nobody should mention my name again. Ẹ fi mí lẹ̀, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Mo bẹ̀bẹ̀ ni, mo bẹ̀bẹ̀ ni. Mo ṣì ń gbàdúrà, àdúrà mi kọ́lọ́n bá ń jẹ́ kàdúrà mi gbà. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ìpè yẹn ti pọ̀ jù. Mo bẹ̀ yín ni, ẹ fi mí lẹ̀, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Ọ̀rọ̀ tẹ́ ẹ̀ mọ́ tẹ́ ẹ̀ mẹ̀sì ayé ò ní ìdálẹ́ yín lórí lágbà. Ọlọ́run á dẹ̀ fi gbogbo alọ́kàn balẹ̀, ojú òní tiwa. Gbogbo àwa tá à ń fèsì challenges, Ọlọ́run á bá yanjú ẹ̀. Mo bẹ̀ yín torí Ọlọ́run, mo bẹ̀ yín torí Ọlọ́run. Ẹ ṣá, ẹ yọ̀ǹda èmi Ọba Elizabeth for now. Ẹ fi mí lẹ̀. Ẹ ṣáà máa jẹ́ kí mo mọ̀rọ̀ sọ, mi mọ̀rọ̀ sọ, mo mọ̀ ṣe o, mi mọ̀ ṣe o, kíní kan ní mi. Ẹ jọ̀ọ́, ẹ fi mí lẹ̀, mo bẹ̀ yín. Tó bá dẹ̀ pé gbogbo ẹ̀yin tó bá ní à olórí burúkú woman yẹn, tó bá rí pé mo ṣẹ̀, má bínú torí Ọlọ́run. Ẹ má bínú, gbogbo ẹ̀yin tí mo ṣẹ̀, ẹ má bínú, mo ṣẹ̀, mo bẹ̀bẹ̀ ni. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ fi mí lẹ̀, ẹ jọ̀ọ́. Ọjà ni mò ń tà, aṣọ. Mo fẹ́ béèrè àǹkárá, mo fẹ́ béèrè àwọn jewelry pàǹdà mi, mo fẹ́ béèrè àwọn aago. Aago mo tiẹ̀ báyìí, mo ṣe ṣí aago yẹn wọlé, 380, 382 designs. Ìgbà tí mo rí voice ni mo wò pé yé pa. Tẹ bá rí aago tí mo ṣí wọlé, ó kọjá jágbajàgba. Aago nẹ nítọ̀tẹ̀ yìí, ìrìn àjò ọ̀tẹ̀ yìí, aago ló pọ̀ jù. Ẹ máa ráwọn ọjà mi ò bọ̀ tí aago ló pọ̀ jù. Gbogbo àwọn nǹkan míì tí mo lè máa ṣe ẹ ní orígan bá dé kò kẹ́ tó rí. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ fi mí lẹ̀. Ẹ business ni kẹ́ ẹ pè mí sí o. Ẹ bá fẹ́ rajà, madam, ẹ jọ̀ọ́, kí lẹ ní? Ẹ pè mí sí business. Ẹ jẹ́ ká fi business lọ́ra wa. Tó bá lè fi business lọ mí, tó ní nǹkan tó fẹ́ fi ṣe, tó bá wá fún mi ní voice yẹn, madam, ẹ jọ̀ọ́, ẹ tó bá fún mi tó lọ́wọ́ tí mo wà yìí, mo wà nù prayer gan. Please, ẹ fi mí sílẹ̀. Ẹ ní gbàgbàna àdúrà o. Ojú òde ní tíì. Mo tún ti bẹ̀yìn lẹ́ẹ̀kan sí. Anybody tí ń bá ṣẹ̀, tó bá rí lọ́kàn ara ẹ pé, ah, woman yẹn ó ti offend mi, ó ṣẹ̀ mí, gbogbo ohun tí n bá ṣe fún ẹ, ṣáà dáríjì mi torí Ọlọ́run. Ẹ dáríjì mi. Kí ló ti ń pè? Ẹ bá rí báwọn èèyàn ṣe ń kú sí i. Ah, tẹ bá rí lady kan ta gold ni lady yẹn ta. Tẹ bá rí lady yẹn tí mo rí lórí TikTok, gold, kò kí ṣe àwọn kò ń ṣe àwọn gold ní kinní o, pure gold gangan, 18 karat ní lady yẹn ń ta. Ẹni tẹ bá rí ní TikTok, kíní kan Àjọkẹ́ Jewelry ni wọ́n pe orúkọ woman yẹn, very pretty woman tán ló ṣe ìbímọ. Ẹ ti gbàgbé oní jewelry yẹn. Ìyẹn náà kò tí ì ju bíi ìyẹn gun ìpè mọ́ǹtì o. Ní àárín oṣù kan tí mo wà sí, tí n bá ka iye àwọn èèyàn tí mo ti mọ̀ tán ti kú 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 tí mo ti mọ̀, hey! Ẹ jọ̀ọ́ o, tí ẹ jẹ́ máa gbàdúrà, kí gbogbo wa jọ máa gbàdúrà, kádùrá wa ó gbà. Mi ò hate ẹnì kankan o, mi ò kàn ní interest ni. Ohun tẹ́mi mi ń sọ fún mi, tọ́lọ́run bá ti ń warn mi fún nǹkan kan, I must obey. Ẹ jọ̀ọ́, mi ò fi ṣàbòsí o. Ìwọ tó bá dẹ̀ rí pábòsí mo fi ṣe alálàlálá, mi ò ní interest ni. Ẹ ṣé o, I love you. Ẹ̀yin obìnrin pẹ̀lú ète, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo sọ, ẹ̀yin tẹ́ ń lọ dá ọba oníbẹ̀ẹ̀kùn, tẹ́ ń complain, tẹ́ ń sọ wọ́n ti yọ ọmọ sẹ́gbẹ̀ẹ́ kan, wọ́n ṣe torí yín mo ṣe bọ́sítà lé ní Sunday. Ẹ jẹ́ ká yé fi àbòsí sílẹ̀, àbòsí ò dáa.
Flashback.
Ọmọ mi ni Lizzy Anjorin, ẹ gbàgbé ẹ, mi ò lè trade ẹ fún Tókunbọ̀ láyé ń bí kọ́, kò sí ohun tó máa pa wá pọ̀. Kẹ́mi àti Liz ká má sọ̀rọ̀ oṣù 3. Ibi tẹ́ ẹ bá ń bá ẹ máa bá mi bẹ̀ ni. Liz, mi ò lè trade ẹ fún anybody lórí social media. Ẹ kí ni mo sọ fún yín? Ọmọ mi ni Lizzy Anjorin, ọmọ tèmi ni. Ẹ ra àǹkárá yìí, ó ló fún mi. Ṣe rò pé easy ni? Bí n bá sùn kí n máa lálàá rí, wọ́n ló ṣe oògùn sí ó pè mí. Ọlọ́run, ọmọ mi ni, òun ló fún mi. Mo dẹ̀ kó gbogbo aṣọ tọmọ yẹn fún mi dání pátá. Mi ò kú kókò kan. Mo dẹ̀ máa wọ gbogbo ẹ̀tàn London yìí pátá. Náà gbogbo ẹ̀tàn nílùú òyìnbó. Ó ṣe ní bí méjì nínú bọ́ọ̀sì mi bẹ̀ máa wò. Bọ̀dá Àdìsá, Ọlọ́run rí mọ nọ́mbà lè. Ìkà ló ṣe. Ojoojúmọ́ ló fẹ́ máa dóbò ni. Farabalẹ̀ náà. Bọ̀dá Àdìsá. Kí ni? Yé paná. Má máa paná bẹ́ẹ̀ yẹn mọ́. Wọ́n á paná bẹ́ẹ̀ mọ́. Dádì oyè wọlé mi ní wáyé tì. I love you jàre. Ẹ̀rọ àbúrò mi, ọmọ mi ní, àbúrò mi ló sọ̀rọ̀ ní trust you. Mi ò ṣeré, mi ò fi ṣeré. Kí ló fẹ́ pa á pọ̀? Láti bo síbo. Láti bo síbo. Akẹ́kọ̀ọ́ lọ́mọ tèmi. Ọmọ mi ni. Lizzy Anjorin, ọmọ mi ni. Èmi wo ká ẹ pé gba lórí ẹ̀ máa dúró tì, kò sí ohun tẹ́ ẹ máa ṣe. Èmi ò mọ ní tíátà kan rí. Mi ò kú tiẹ̀ wo tẹlifíṣàn. Mi ò ń wo fíìmù. Lizzy Anjorin nìkan mo rí ní gbogbo ní tíátà Nàìjíríà. Ẹni tó bá wù kó pokùnso kò kàn mí. Ẹ bá pokùnso, ẹ bá farí mọ́lẹ̀, kò kàn mí. Tó bá nínú ní tíátà Nàìjíríà tí mo rí rí láyé mi, tí mo mọ̀ rí, tí èmi rí lójú mi méjèèjì, tá a jọ ríra, tí mo dẹ̀ mọ̀, tí mo dẹ̀ like, tí mo fẹ́ràn, Lizzy Anjorin nìkan ni. Mo wàláì, mo fọlọ́run búra, wọn ò pè méjì. Ẹni tó bá kù kò kàn mí, ẹ bá bínú kò kàn mí, ẹ bá má bínú kò kàn mí. Mi ò kún wo fíìmù. Ṣé ẹ máa pè mí sí kan? Bẹ́ẹ̀ bá pàdé mi lọ́nà, ẹ hate mi, kò kàn mí. Ọlọ́run, mo fọlọ́run búra. Lizzy ni mo mọ̀ rí, mi ì mọ ẹnì kankan rí. Ẹ bá larí mọ́lẹ̀, ẹ bá ṣe kinní kan, ẹ bá bínú kò kàn mí. Mi ì mọ ohun tó ń ṣe nínú tẹlifíṣàn. Lizzy nìkan mo rí nínú gbogbo tẹlifíṣàn tó ń ṣònú láyé mi. Nínú gbogbo nǹkan tó ń ṣe, Lizzy mo mọ̀ rí, Lizzy Anjorin, ìyàwó Lawal. Ẹnìkan mo mọ̀ rí, mi ì mọ ẹnì kankan kankan, mi ì tiẹ̀ rí kan rí nínú yín. Mi ì dá kankan mọ̀, mi ì mọ orúkọ ẹnì kankan.
Ó ń ṣe ìdùnnú tèmi náà láti máa wá sórí social media or láti ṣí ìdí ara mi or láti yẹ̀yẹ́ ara mi. Tèmi yé mi.
Mummy JP ló lélẹ̀. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́. Àdẹ̀kù bó ṣe ń lọ. Amẹ́bọ̀, ẹ ṣé tẹ́ ń fi voice note tẹ́ ń post, ẹ fi ń kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́. Ọlọ́run á máa fún yín ṣe o. Ẹ̀yin violent student, ẹ kú etí ìgbọ́. Èèyàn méjì ló yẹ kẹ́dà bẹ̀rù jù láyé yìí.
Ẹni tó ń fẹ́ ṣubú èèyàn àtẹni tí kò bá wa sòótọ́ ọ̀rọ̀ rí. Madam JP, kí ló dé náà? Ah, ẹ dẹ̀ ń gbàdúrà. Ẹ dẹ̀ bẹ́ni sọ̀rọ̀. Ó dà pé ó ṣẹ̀yìn. Ẹ́ ikú Ìdúmọ̀tà ṣẹ̀yìn. Mo wá fi abiyamọ ayé. Mo fi abiyamọ ọ̀run. Mo fi bẹ̀ yín. Ẹ jẹ́ kó pẹnu pọ̀ bọ́mọ ìwí kó lè bá lálàáfíà. Ẹ jẹ́ káwọn abiyamọ, ẹ ráwọn ọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀ kún tiẹ̀ tó èékánná lẹ́yìn ọrùn ẹ̀, kójú ayé kúrò lójú ẹ̀, kó tiẹ̀ lálàáfíà, kó tiẹ̀ yí lọ́lẹ̀ díẹ̀. Wọn ò ní kó má jà, wọn ò ní kó má wàá gbèjà family ẹ̀ o, but some people need to talk to her. Like, you have access to her, talk to her. Torí pé gbogbo yín ń jáde, ẹ wá ń ṣe apology. Ọmọ yẹn ò gbádùn mọ́ òun. Ah, tó bá jẹ́ ti yín ni, ṣe máa máa bọ́ta bẹ́ẹ̀ ṣe ń pa wọ́n lá, lẹ́ ń pètè lá, lẹ́ ń sọ history of something that is not even speakable. Kódà o, ẹ jẹ́ á máa bẹ̀rù Ọlọ́run. Madam JP, ẹ rí pé mi ò pè yín lórúkọ yín. Ah, ìfẹ́ ní pé ẹ̀ ń ṣàbíamọ. Gbogbo nǹkan tí èèyàn bá dẹ̀ máa ṣe láyé àti níta tí ń ṣe bọ̀, a máa kẹ́sàn ẹ̀ka tó kù. You're a nurse. You should have been to a palliative home and see how people, when they want to die, when they want to die, sorry, the way the spirit leave their body. Ẹ máa mọ̀ pé Ọlọ́run wà. Ẹlòmíì máa jáporó tó fi máa kú ni. It's not about the pain o, ọ̀rọ̀ tó máa máa jáde lẹ́nu wọn. Ẹ máa mọ̀ pé wọ́n ti ṣe nǹkan burúkú lẹ̀. Inú sàárè yẹn dúdú. Ah, ó yẹ ká máa tanná. Ìsìn ló yẹ ká ti ṣe light bulb sínú sàárè tá a fẹ́ sùn. Ẹ̀yin ò gbìyànjú. Ẹ máa ní pé Ọlọ́run máa dáríjì, tẹ́ bá ti bẹ Ọlọ́run báyìí, Ọlọ́run máa dárí ẹ̀ṣẹ̀ yín jì yín. No. David tọ́lọ́run fẹ́ràn jù nínú Bíbélì, Ọlọ́run bá wí. Ọlọ́run bá wí. Solomon asked for wisdom, knowledge, and understanding. That's the greatest thing that people should ask for. Not wealth. But Ọlọ́run ṣì padà bá wí náà at the end. Kẹ́ lè bá mọ̀ pé Ọlọ́run tá à ń sìn, ẹni tá a rí tá à ń pé képe yìí, ó mọ bó ṣe máa ń ṣèdájọ́ olúkálukú. Kò ṣe Ọlọ́run tó máa ń gbàgbé nǹkan. Ó máa padà mú ẹ lọ bẹ̀ pé orí nǹkan tó ṣe. Ṣùgbọ́n Ọlọ́run tó máa ń dárí ẹ̀ṣẹ̀ jì ni. Àmọ́ òun náà ló tún wá sọ pé òun máa bẹ̀ṣẹ̀ bàbá wò lára ọmọ. Ah, ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ fi Lizzy lẹ̀ ẹ́. Ẹ fi Lizzy lẹ̀ ẹ́. Tẹ́ ẹ bá lè bá wí, ẹ̀yin lẹ́ ń bá títí ẹ jẹ́. Ẹ́ Grandma Chinatown ti bí báyìí, ẹ rí tó ń sọ̀rọ̀ mọ́. Ah, ẹ̀yin ò ní nǹkan kan láti lose. You don't have nothing to lose, Madam JP. You know the reason why? Because ẹ̀yin wà níbi tán ti lè sáré ṣùgbà yín, tán ti máa ń tọ́jú wèrè. Ṣùgbọ́n ibi tó wà ẹ̀, ah, wèrè ní, wèrè ní, wèrè ní, wèrè ní, wèrè ní. Ah, wèrè tí ẹ ju kíní lọ. Kò síbi tẹ́ dé ní gbogbo diaspora ẹ̀ tó bá dárúkọ ẹ̀ báyìí, àwọn èèyàn máa ń gbé ṣépè ni. Wọ́n máa ń gbé ṣẹ̀dá ìṣépè. For somebody to be cursing people. Ẹ téèyàn bá ṣe dáadáa, tó bá ń ṣépè fún, àdúrà máa bá. Téèyàn bá ń ṣe burúkú, tó bá ń ṣàdúrà fún, àdúrà máa bá. Ìyá mi, èpè àkọ́kọ́ jà náà. Ah, ẹ̀mí ìkórìíra yẹn pọ̀ gan. Èèyàn máa wá wá fẹ́, ó fẹ́ sọra ẹ̀dọ́ lọ́hùn. For somebody to be able to even bẹnu àtẹ́ lọ lọ́hùn, ó ní tó bá bẹ̀ òun ò ní gbọ́. Forgiveness is a sin. That beyond wèrè, psycho gidi, ìpalẹ̀mọ́ Kútọ́nù. Lọ fi ra ẹ lọ́kàn balẹ̀ o.
Àǹtí mummy gbókó sẹ́nu, mummy fokórun pákó. Eh? Ẹ̀yin náà, you now came outside, you came to apologize. Má bínú pé òun dá sọ̀rọ̀ family ẹ̀. Àní ẹ bá wí, ẹ jẹ́ àsòótọ́ ọ̀rọ̀. Ẹ má báyàn wí, ẹ bá sòótọ́ ọ̀rọ̀ torí tọlọ́run. Kí wèrè tiẹ̀ kúrò, kí social media Yorùbá section ká nísinmi. Àwọn ọmọ Ìgbò gan-an àyà wọn jà tí wá sórí Facebook. Ká bẹ̀tẹ̀ bẹ̀sẹ̀ wá sọ pé Haúsá. Ah, ó ga o. Ah, ó lè dúnmọ̀tà. Ọlọ́run sì máa gbọpẹ́ wa lórí ẹ̀. Wà ní ìsinmi. Má worry. MHM, má dá wọn lóhùn o. They want to make you seems like a useless fellow. Tó bá ti wá fún ẹ, gbé voice note síta, dáyàjá nǹkan kan. I study something about Lizzy. Ẹ̀rù máa ń bà á. You can see into her face. Ẹ̀rù máa ń bà á. Ibi tí ẹ ti máa mọ̀ pé wèrè wà lórí ẹ̀, ara ẹ̀ ò yá, ó ti sinmi. But tó bá fún ẹ ṣe pé kinní kan, the girl is highly manipulative, highly manipulative. Mi ò tí ì rí bàbá ńlá gaslighter tó tó láyé yìí. Ó jáde síta, ó manipulate ti message tí wọ́n kọ́kọ́ gbé jáde, MHM. Ó dẹ̀ manipulate, ẹ máa mọ̀ pé wọ́n ti delete ẹ̀, wọ́n ti ṣe nǹkan kan sí. Ìwọ wá wá ẹ̀, wọ́n ní kí n má sọ̀rọ̀ mọ́ àwọn mummy ẹ̀. Àwọn mummy ẹ̀ tó ní kó má sọ̀rọ̀ mọ́, ìkà ni wọ́n, aláyé bàjẹ́ ni wọ́n. MHM, wo, ah, fún ní kinní yẹn jẹ, sáré ṣe kinní yẹn fún. Ah, MHM tá mọ̀, sáré ṣe kinní yẹn fún, because ó ti believe pé agbára tó wà, àwọn tó wà lẹ́yìn òun, wọ́n ju agbára Ọlọ́run lọ. Ah, MHM, what God cannot do does not exist o. Ìyá mi, Ọlọ́run wà lẹ́yìn ẹ̀. Anamáyọ̀wá ò ní ṣubú dànù. Tó bá ti wá fún ẹ, má dá àwọn ìyá kankan lóhùn fún jẹ́ jálẹ́gba, kó mọ̀ pé yes, kò sí nǹkan kan, kò ságbára tó kọjá agbára Ọlọ́run bó ṣe sọ. It is well o. Ẹ̀yin everybody, it is well with us too. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ a máa bá wí bí mi tiẹ̀ fẹ́ máa fún ní. I don't want to start insulting her anymore, but let's start speaking a word of encouragement into her. It's not about money, eh? Ìpalẹ̀mọ́ Kútọ́nù is not about that money, that monetization money. Owó máa tán, èèyàn ló máa kù. Àwọn Yorùbá tó sọ bẹ́ẹ̀, wọ́n mọ nǹkan tó ń sọ o.
Ọ̀rọ̀ náà ni gbogbo wa ti gbọ́ yẹn látẹnu MHM International, African food tó gbá ski nílùú UK versus aláṣọ tó gbá ski nílùú Nàìjíríà.
Kó wá máa rìn lọ títì, kó wá máa nawọ́ sí ẹ. Ibi tó ti lọ gbà award lẹ́nu ọjọ́ mẹ́ta, ẹnìkan wà ńbẹ̀ tó lóun mọ ẹ̀rí. Ó ní ṣe ló ń fi ẹ́ ṣe ẹlẹ́yà. Ó ti wá di ṣẹlẹ́yà màmá, ṣẹlẹ́yà màmá.
Ẹ̀rí pọ́ lẹ́tìkẹ́ gan àwọn business woman méjì, àwọn ògo méjì ilẹ̀ Yorùbá, because they are glory of Yorùbá, they are ọmọ ológo of ilẹ̀ Yorùbá ò.
Ah, ilé ayé, ilé asán. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, Ọlọ́run sì máa gbọ́pẹ́ ẹ̀. Ọlọ́run máa gbọ́pẹ́ ẹ̀.
Bẹ́ẹ̀ ni gbogbo obìnrin tó bá ti ṣiṣẹ́ àtàwọn ọkùnrin tó bá ti ṣe takuntakun takuntakun, tí wọ́n bá ti wà hard working, ológo ni wọ́n o.
Ó mọ̀ pé bá ṣe bá Fáráò wí tó ṣègbè náà nìyẹn. Àtàláyà náà, ìjọba ẹ̀, àfàjọba ẹ̀yà. Jezebel náà tó jẹ́ kinní náà, àfàjọba ẹ̀yà náà ni.
Ṣẹ́yìn náà ti wá rí báyìí bó ṣe ń lọ? Àfi k'Olódùmarè kó ṣe kí ni, kó ṣàánú Àfi k'Olódùmarè ṣàánú wa o.
Lọ ní sùúrù nísìnyí, Ọlọ́run á wà pẹ̀lú ẹ o. Ó dàbọ̀.
Ohun tó kọ̀ wá dùn èmi jù ni wípé ká ní ẹnájì tí wọ́n wá fi ń fà á lọ́tún tó fi ń fà á lọ́sì. Ẹ mọ àwọn tó wà lórí ọ̀rọ̀ yìí ni wọ́n máa pọ̀ gan. Ah, àwọn tó wà lórí ọ̀rọ̀ yìí wọ́n lé ní 20. Báwo ni ìbá ṣe dá tó irú gbogbo àwọn bíi 20 yẹn? Wọ́n jù bẹ́ẹ̀ lọ, mo kàn bú kéré ni. Kọ́ wá bá wa lo energy yẹn wípé ká tiẹ̀ fi gba ilẹ̀ Yorùbá kúrò lóko ẹrú, kí a fi gba ilẹ̀ Yorùbá kúrò lọ́wọ́ àwọn amúnisìn, àwọn tó ń fìyà jẹ wá, àwọn tó ń dà wá láàmú, àwọn tó ń jẹ́ ìṣòro fún wa ní ìlú Nàìjíríà. Báwo ni ìbá ṣe dùn, ìbá ṣe lóyin tó? But ju gbogbo ẹ lọ́nà, ó yọ Ọlọ́run náà ni, ó yọ Ọlọ́run ni. Ẹ má wá gbàgbé, gbogbo ẹ̀yin mummy mi tẹ́ ń wò mí, gbogbo ẹ̀yin tí ẹ bá wà ní ìlú Canada, bódẹ̀ jẹ́ Amẹ́ríkà náà lẹ́wà, kò síbi tí mi ò lè send ẹ̀ sí. Tẹ́ bá fẹ́ ra anything spiritual, please contact Lady K Ifeoluwa Show. Either you want to buy perf, you want to buy soap, you want to buy oil, tó bá ti jẹ́ fún spiritual, either Victory soap, Victory perf, Victory oil, or Mercy oil, Mercy soap, kí ló tuntun tí ń pè é, Mercy perf, please contact Lady K Ifeoluwa Show. Or ẹ fẹ́ ra original honey, oyin gidi, oyin tó mú yes. Ẹ nídàá tí máa jẹ ṣúgà, ẹ nídàá tí máa fi ṣúgà po tíì.
Ẹ lè foyin po tea. There are so many things tẹ́ lè lóyin fún. Ẹ̀yin tẹ́ bá like àti máa treat body gan, ẹ lè máa fi fọ face yín before you go to bathroom. Just use it to scrub your body. After some minutes, you wash it out and see how your face will be doing crack crack crack, bó ṣe máa dá ṣákáṣáká tó máa wà okay. Honey ó dáa gan, ó dáa gan. Ló fi jẹ́ pé so many people, they like to use it to drink tea because it works in the body and it don't give jẹ̀díjẹ̀dí into your body. So if you need it, please contact Lady K Ifeoluwa Show. Anything spiritual, anything spiritual. If you know you are a type of person tó jẹ́ pé maybe you have different different challenges and you don't know what to do, you don't know what to use, just contact Lady K Ifeoluwa Show for any kind of spiritual something. That is that. Ìyẹn nìyẹn. So for those of you that want to buy herbs, jẹ̀díjẹ̀dí, àgbo jẹ̀díjẹ̀dí, both for man, for woman, àgbo gidi ni mò ń sọ̀rọ̀ nípa ẹ̀ o. Kì í ṣàwọn àgbo tẹ máa lò tẹ́ni mọ̀ pé máa gbo jẹ̀dí o. Kì í ṣàwọn àgbo jẹ̀dí tẹ máa mú tó máa tún sọ jẹ̀dí sára yín tí jẹ̀dí ò ní jáde. Ṣé téèyàn bá lo oògùn jẹ̀díjẹ̀dí, ẹ gbọ́dọ̀ toilet. Tí ẹ bá lo oògùn jẹ̀díjẹ̀dí tó bá ṣiṣẹ́, ẹ máa lọ sí toilet. Ẹ gbọ́dọ̀ ya gbogbo jẹ̀díjẹ̀dí yẹn dànù kára yín kó fúyẹ́. Ṣẹ̀dẹ̀ rí jẹ̀dí tá à ń sọ yìí, ó máa ń store sí body ní téèyàn ò bá ti lògùn sí láti fi flush ẹ̀ dànù. At the end of the day, á wá padà wá di ohun tó máa fúnyàn ní diabetes, á wá padà dìkan tó máa fúnyàn láwọn àìsàn lóríṣiríṣi nínú àgọ́ ara. Tí diabetes bá dẹ̀ ti gba master degree, ó máa ń fọyàn lójú, ó máa ń affect ojú èèyàn, ó tún máa ń fa egbò àdáàjinná kí èèyàn má lè ṣèṣe kékeré, egbò yẹn ò ní san. Á wá di pé èèyàn á máa nurse egbò yẹn, máa nurse egbò yẹn, máa nurse ẹ̀, máa nurse ẹ̀, diabetes náà kọ̀ sí ẹ̀. So gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí oògùn jẹ̀díjẹ̀dí, either fọmọdé, ọkùnrin, obìnrin, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show, ọkẹ́ text mi, máa send contact wọn sí yín. Ẹ̀yin tó bá wá jẹ́ pé àgúnmu manpower lẹ bá fẹ́, tẹ nídìí oògùn manpower, ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá mi, tẹ bá nídìí oògùn manpower tó wà pa gidi, bóyá 80, 60, 80, 70, 80, 80, ara ò gbé dáadáa mọ́, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Tí ẹ bá pé 100 years, ó yẹ kẹ́ sì lè máa perform, ó yẹ kẹ́ sì lè bímọ. Tẹ́ bá tẹ́ wá wò pé okay, mo ti wọ 100, mélòó lókù tí mo fẹ́ lò, kí n kàn dẹ̀ máa gbádùn ayé mi lókù, ìyẹn náà wà available. Ẹ pè mí kí n fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Herbal. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní big tummy, tẹ́ fẹ́ kí tummy yín kó flat, tẹ́ fẹ́ ní flat tummy, kí ikùn yín kó pẹlẹbẹ. Ẹlòmíì ó pé lọ́lá, ó lè ṣe dáadáa lórí bed, but ikùn ti pọ̀ jù, ikùn ni ò jẹ́ kó lè tẹ̀ délẹ̀. So gbogbo ẹ̀yin tó bá jẹ́ pé ikùn yín ló ti pọ̀ jù, either ọkùnrin ni yín, obìnrin ni yín, ẹ̀yin náà ẹ pè mí kí n fún yín phone number iléeṣẹ́ TL Natural Herbal. TL Natural Herbal, wọ́n ní dánwò ló bì yá ọ̀kẹ́rẹ́. Ẹ dán wọn wò kẹ́ mọ ohun tí wọ́n ń tà. Product iléeṣẹ́ TL Natural Herbal, product tẹ́ máa lò tán, tẹ́ máa introduce sáwọn èèyàn ni wípé ọ̀rẹ́, ìwọ náà lọ gbọ́ṣẹ́ product wò, àwọn eléyìí confam. Tó bá wá jẹ́ pé nǹkan ọmọkùnrin títí yín ló kéré jọjọ orí yín lọ, ẹ̀yin daddy, ẹ̀yin mummy, mummy lè help daddy, ẹ̀yin daddy náà ẹ help ara yín. Tí nǹkan ọmọkùnrin yín bá kéré jọjọ orí yín lọ, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹ jẹ́ kí n fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Herbal. Ẹ lọ order fún àgúnmu àti àgbo láti fi boost nǹkan ọmọkùnrin yín kó tóbi, kó lè ṣiṣẹ́ dáadáa. Kò ní dáa kí wọ́n máa gbé ringtone àwọn ìyàwó yín síta. Mo come across program kan lórí platform Sister Yinka TNT. Woman yẹn ní láti máa sọ wípé bóun ṣe nífẹ̀ẹ́ ọkọ òun tó, kò lè satisfy òun mọ́ lórí bed. Ìyá ìwádìí ẹni tó wá láti abroad tó lọ ń dóko ní Nàìjíríà. Mi ò gbọ́rú ẹ̀rí, ó funny. Ẹ wo iye tó máa fi ra ticket. Owó tẹ máa fi tún daddy ṣe kò tó bẹ́ẹ̀, kò tó owó ticket ẹ̀kan, kò tó owó one trip. Èló lẹ fẹ́ ra àgúnmu àtàgbo tí daddy dẹ̀ máa pé lọ́la, tẹ̀yìn gan tó máa yà yín lẹ́nu, tó yẹ pé ilẹ̀ máa sá pé wá, I'm tired, má sọ mí di kẹ́tẹ́kẹ́tẹ́ kó wá gùn mí pa. Ẹ tún body ṣe. Ṣẹ́rọ́ ló ń kẹ́ wa ní ilẹ̀ adúláwọ̀ pẹ̀lú ewé àti egbògi, àwa làmọ́ yìí ẹ̀. Ẹlòmíì wọ́n ní tó bá ti lo ewé àti egbògi, ó ti di babaláwo. Ẹ̀ tọra yín ni o. Ọ̀làjú ló dé ló jẹ́ ká gbàgbé àwọn nǹkan ta ní ní ilẹ̀ Yorùbá. Ọ̀làjú ló dé. Tí ò bá ń ṣe ọ̀làjú ni, Gbogbo ẹ wọ́n ṣoògùn, wọ́n ṣe kinní kan, kò ní sí gbogbo yẹn bẹ̀. So èyí tẹ́ bá need àwọn product yẹn, ẹ pè mí lórí WhatsApp number tẹ́ ń wò lójú screen, or kẹ́ text mi lórí WhatsApp number mi. Ẹ request fún nọ́mbà yìí tẹ́ bá fẹ́, máa send ẹ̀ sí yín. Tó bá dẹ̀ jẹ́ wípé ṣe lẹ fẹ́ lo body cream àti body soap tó máa jẹ́ kí skin yín kó jáde dáadáa, ẹ wò ó, wọ́n ṣẹ̀ṣẹ̀ bá mi send àwọn face cream mi ní. Ṣẹ́ ti rí báyìí? Mo sọ fún yín last time, ẹ̀yin tẹ́ bá máa ń wò mí, wípé ó ń bọ̀ lọ́nà. Àwọn tó bá mi gbé ẹrù wá last, wọn ò gbé body cream, so òun ló ti bá mi send sí bíbáyìí. Òun náà ní omi ò change o, the same Platino. That is why tí mo ṣe keep ike ẹ̀. Ìtí mo lò tán lélẹ̀, òun lélẹ̀, òun nìyí. Ìtí mo lò tán ní Platino, òun nìyí. Ṣẹ́ ti rí? This is empty plastic. Mo di tí mo lò tán ní láti bíi 4 months back. So mo ní eléyìí náà, àwọn náà ló ń ṣe eléyìí náà. Iléeṣẹ́ Danari Skincare náà ló ń ṣe eléyìí ni mo ti lò láti bíi 2 years kí n tó wá wò pé, okay, for me to change my environment ni mo fi wá náwó mú eléyìí sí lórí igbá wọn. This one is called Luxurious. Iléeṣẹ́ Danari Skincare náà ló ṣe Luxurious, òun lélẹ̀. Eléyìí báyìí sí Platino ni mo sọ fún ẹ̀yin tẹ́ ń follow mi dáadáa pé I love this Platino. Ọ̀pọ̀ pé mo ti ń lo eléyìí more than 2 years lọ́dọ̀ wọn. Ngbà tí mo gbọ́ ṣe eléyìí wò lẹ́ẹ̀kan, mo tún wá like ẹ̀ ju eléyìí lọ. This one is for just to maintain your skin. Normal skin ni yín ní kẹ́ fi maintain. That is what this one is for. Now, ẹ wò ó sìn, eléyìí ti tán, wọ́n ti bá mi gbé wá. The same thing ni o. Ẹ jẹ́ kí n fi wọ̀nyí. Ṣé ti rí? Plastic ẹ̀ ló yàtọ̀. The same Platino set òun ni. Platino set òun ni. Look at it, it's very good. Ó dá gan fún gbogbo ẹ̀yin mummy, ẹ̀yin daddy, láti boost skin yín, kí skin yín kó jáde, kó jáde dáadáa. Tẹ́ bá wá tún wá fẹ́ kó tún wá di sóyòyò tán, iléeṣẹ́ Danari Skincare, they have it. I don't go for that, I don't go for that. Mi ì ṣèyàn tó pupa yòyòyòyòyòyò. So ẹ̀yin tẹ́ bá fẹ́ pupa yòyòyò, call me. Àbẹ́lẹ̀ náà lẹ fẹ́, ẹ pè mí. This is my face cream. Wọ́n ti bá mi tún send méjì. Yìí tí mo lò tán nì, tí mo wá ròyìn fún ẹ̀yin èèyàn dáadáa, tí gbogbo àwọn mummy, daddy tó ń pè pé Lady K, cream tẹ́ ẹ lò yẹn ni mo fẹ́, òun nìyí. I don't lie to people. Nǹkan tí mò ń lò, máa polówó ẹ̀ fún yín because mo mọ bó ṣe dá sí, bó ṣe wà pa sí. Now look at it, another two. Wọ́n ẹ̀ṣẹ̀ tó bá mi send ẹ̀ ní two tẹ́ ẹ̀ ń wò lọ́wọ́ mi. Ó máa gbé mi wọ next year, insha Allah. Kí n tó lè ní mo tún fẹ́ order fún another face cream àti face soap, gbogbo ẹ̀ sìn. Oh, ọ̀nà máa jì. Even gan, wọ́n tún ti bá mi send another face soap torí mi ò fẹ́ kó máa tán mọ́ lọ́wọ́ mi. Ìyẹn máa dé maybe by next week. Ó máa dé next week or next upper week. Ó máa dé sí bíbá. Àmọ́ nǹkan tó ṣe àwọn cargo, èèyàn máa ń select nǹkan fi gbé. I don't know why. Ẹ mọ̀, mo ṣẹ̀dé ni àti get the real one tó máa gbé gbogbo nǹkan tí mo bá need lẹ́ẹ̀kan náà, tí ò ní máa ṣe kélekèle. So this is it fún gbogbo ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, gbogbo ẹ̀yin tẹ́ bá ní dark knuckle, anything, anything. Ṣẹ̀dẹ̀ rí product iléeṣẹ́ Danari Skincare kì í ṣe product tó ń jẹ skin. No, kò jẹ skin. That is why tí mo ṣe máa ń keep àwọn ike tí n bá ti lò, káwọn èèyàn lè mọ̀ pé yes, is what I'm using. Ẹ ti rí báyìí. Kódà wọ́n bá mi change, wọ́n bá mi send the face cleanser mi gan, mi ò rí nínú ẹrù. So I will try to call láti mọ ibi tí yẹn bá wọlé sí. So please and please, if you need any one of these products, please contact me. Let me give you Oyindamola's number. UK ni wọ́n base sí. If you have dark knuckle, face bond, please, ẹ jọ̀ọ́, ẹ tún skin yín ṣe kẹ́ look fresh, kí gbogbo skin yín kó mú one colour uniform. Ẹ má jẹ́ kí skin yín kó di kàlákìmí. So kò jẹ́ bí yẹn náà ṣe jẹ́ nìyẹn. That is that. Ẹ mo ti close chapter tiẹ̀ ni. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra bag, bàtà, purse àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ẹ̀yin náà ẹ pè mí. Òun lẹ ti rí lórí fídíò yẹn tá à ń ṣe kíni tí mo display látẹ̀kọ́, àwọn bàtà, bag, àwọn purse tó wà pa, àwọn fine fine design. Ẹ pè mí. Ojú òní tí agara òní dá yín. Ẹ má gbàgbé láti bá mi tẹ top up. Ẹ subscribe sí YouTube channel mi. Ẹ bó bá ṣe ń lọ ní Facebook, á máa bá yín gbé wá sí bíbá. Ẹ téèyàn mi lòmí bá tuntun ti gbé tiẹ̀ síta, á tún bá yín gbé wá sí bíbá. Ojú òní tí wà àní rógun. Ogun social media kò ní ja èmi àti gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, gbogbo ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá tẹ̀ ń wò mí. Ogun social media kò ní jà mí, kò ní ja àwọn ọmọ yín náà ṣe Èdùmàrè. Ẹ ṣé gan, mo dúpẹ́ o. Èmi náà ni wọn ò ní fẹ́ lómi ṣe mí. Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá nation, your one and only Lady K. Ire o, ó dàbọ̀.